To bless the throne with olive oil and to sanctify the king. This is olive oil all the way from the city of Jesus Christ. And we are àwa ń gbé orúkọ Ọlọ́run ga ní àhín yìí pé kábíyèsí wa lọ́la ìwòye ọ̀la ọba ti gorí ìtẹ́, ó ti wà láàfin. Gbogbo ẹni bá lòdì sí á fẹ̀mí ara ẹ̀ dí. Gbogbo ayé gbé Jésù ga. Amen. Please bring the horn. Horn tí fèrè yìí òun ni ọba Dáfídì lò lórí oyè. Bíbélì wípé wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Somebody is going to blow this trumpet and this horn. Where is the horn? Lakaya matorebe yentere kashandari bolungu yada to bless. Okay. We are going to blow it 44 times. Lakata yebo terebo raka kosada. Ní gbogbo Ìbàdàn àti everywhere. No weapon fashioned against the king shall prosper. And the family and everything about the king. Ọba Rasheed Adéwọ̀lú Àkànmú. Ah, òun fúnra rẹ̀ jágá jìgì fúnra rẹ̀. Ládọjà kò sóhun ìjà tá a rán sí tí ó ṣiṣẹ́. Àti ọmọ rẹ̀ àti àwọn aya àtàwọn ọmọ. Ìlú Ìbàdàn ó rọrùn. Ó sàmì ní tiẹ̀ o. Ìlú Ìbàdàn á rọrùn. Ikú ò ní wọ̀lú. Adéwọ̀lú ni àrùn ò ní wọ̀lú o. In the name of the Father. In the name of the Son. In the name of the Holy Spirit. We are blowing this thing for 44 times. Right now. Right now. And everybody, gbogbo wa ké, à ń pariwo 44 times. Má miss ẹ̀ mo fọlọ́ọ̀bẹ ọmọ kó bá mi o. Orí àga ti Ọlọ́run Abraham, ti Ọlọ́run Isaac, ti Ọlọ́run Abraham, Ṣe tó dúró títí láéláé. Bí òkè láti Jerúsálẹ́mù ká, bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn tirẹ̀ ká láti ìsinsìnyí lọ àti títí láéláé. Nítorí tí ọ̀pá àwọn ènìyàn búburú kì yóò lè bà lé ìpín àwọn olódodo, nítorí kí àwọn olódodo kí ó má bàa fi ọwọ́ wọn lé ẹ̀ṣẹ̀. Olúwa ṣe rere fún àwọn ẹni rere àti fún àwọn tí àyà wọn dúró ṣinṣin. Ó ṣe ti irú àwọn tó yà sípa ọ̀nà wíwọ́ wọn. Olúwa yóò jẹ́ kí wọ́n lọ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àlàáfíà yóò wà lórí ọba Abdulrasheed Adéwọ̀lú Àkànmú Ládọjà àti gbogbo ilé àti ẹbí rẹ̀ láti ìsìn àti títí láéláé. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, Ìbàdàn á dùn, á tòrò, Ẹ̀mí Mímọ́ yóò sì gbàkóso right now. Olórí kó máa bọ̀ kó wá gba aṣọ yìí o.
Hallelujah.
Gbogbo ayé. Thank you. I'm very happy the King of Kings was in our midst and is still here.
Amen.
The God of creation. Everybody that came here today, you will see the manifestation.